Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo etí tí ń gbọ́ mi nílé lóko nírìn àjò ọ̀dẹ̀ dùn bí. Orúkọ mi ni Amòye Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. A kí ọ̀gá níyìn, Honourable Olóyè Ọmọọba Lẹ́kùtì àti gbogbo àwọn tí ń bẹ nílé agodo ní pẹ̀lú. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọ̀gá àgbò jùlọ, ọba tiwa, ọba láéláé, ọba àpébọ, ọba àpésìn, ọba alápàdúpẹ́. A dúpẹ́ lọ́wọ́ yín o, tó bẹ̀ ní Ọlọ́run, ẹ sì máa jẹ́ Ọlọ́run fún wa títí láéláé. Ní ọ̀sẹ̀ tó kọjá lọ, gẹ́gẹ́ bí ètò tí máa ń sọ̀rọ̀ nípa ẹ̀ ní ọ̀sọ̀ọ̀sẹ̀, ètò Ìmọ̀lóláyé. Bẹ́ẹ̀ ni, Ìmọ̀lóláyé ọgbọ́n ògbé. Ó tá sọ lọ́sẹ̀ tó kọjá ni mo sọ lórí election tí ó kọjá lọ ní Ọ̀ṣun State, bí ó ṣe lọ àti ìdí tó fi rí bẹ́ẹ̀. Àmọ́ ní ọ̀sẹ̀ yìí, ohun tí a gbé yẹ̀wò, ìkan nínú àwọn gbajúgbajà akọrin, olórin, amọrin, ẹni tó ń kọrin bígbà tí àgbẹ̀dẹ bá ń rọ ọkọ́ tàbí àdá. Bẹ́ẹ̀ nítorí pé àwọn máa ń rọ orin ni, orin kọ́ ló ń rọ wọ́n, àwọn ń rọ orin ni. Orúkọ ẹni ẹni tá ti mọ̀ bẹ́ẹ̀ ni mo wó ni, òdú ni, kì í ṣàìmọ̀ fún olóko. Òun náà ni King Saheed Òṣùpá. Gẹ́gẹ́ bí ìrìnàjò bàbá yìí, a bí àwọn ìránṣẹ́ yìí ní August 17, 1970. August 17, 1970 la bí ìránṣẹ́ yìí. Àní tí a bá wò dáadáa, gẹ́gẹ́ bí ìlànà ètò nọ́mbà, wípé no matter ohun tí a fẹ́ jẹ́ láyé yìí, àkọsílẹ̀ ti wà fún. Nítorí Bíbélì jẹ́ kó yé wa pé ohunkóhun tí a bá rí gbà ní ọwọ́ Ọlọ́run àti fúnfúnni láti ọ̀run wá ni, kì í ṣe láyé yìí la ṣe fífún ni. Nítorí túmọ̀ sí pé King Saheed Òṣùpá nípa orin kíkọ, ẹ̀bùn ni àti fífún láti ọ̀run wá ni. Ìránṣẹ́ yìí kò ṣe farawé, àkàndá ènìyàn ni. Láàárín àwùjọ àwọn olórin, àkàndá ló jẹ́. Láàárín àwùjọ ènìyàn, nínú ènìyàn, àkàndá ló jẹ́. So nípa ìdí èyí, màá sọ díẹ̀ fún wa nínú ìrìn àjò rẹ̀ gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ ti wí nínú ìrìn àjò. Tí ẹ bá gbàgbé, ó jẹ́ kó yé wa pé date of birth wa, òun ló máa ṣàlàyé bí a fẹ́ ṣe ìrìn àjò ayé wa. Bí month ṣe indicate nípa ìrìn àjò àárọ̀, bẹ́ẹ̀ ni day indicate ìrìn àjò ọ̀sán, nígbà tí year indicate ìrìn àjò ọjọ́ alẹ́. Now, nípa ìrìn àjò àwọn bàbá yìí, gẹ́gẹ́ bí ohun tí a lè sọ nípa wọn ní fẹ́rẹ́ ṣókí, nítorí pé àkókò kò gbà mí láyè. Òun ní pé gẹ́gẹ́ bí bàbá yìí ṣe gbọ́ ní ìtàn, pé wọ́n bí wọn ní August 17, 1970. Nítorí tó túmọ̀ sí pé ìránṣẹ́ yìí máa jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, pèdèpèdè, ẹni tó ẹlẹ́yinjú àánú àti ẹni tí Ọlọ́run fi, tó náà máa fi orin rọ̀ lọ́rùn. Bẹ́ẹ̀ ni nọ́mbà ló sọ bẹ́ẹ̀, òǹkà ló sọ bẹ́ẹ̀ pé ẹni tó náà máa fi orin rọ̀ lọ́rùn ni nínú ìrìnàjò ìgbésí ayé rẹ̀. Nínú ìrìnàjò ìránṣẹ́ yìí, ó wà bẹ́ẹ̀ pé gbogbo wàhálà kí wàhálà tí ìránṣẹ́ yìí lè face ní ìrìnàjò ayé rẹ̀, ó dìgbà tí ó bá dá dúró fún ara rẹ̀ kó tó di pé ó máa tó gbérí, kó tó di pé iṣẹ́ ọwọ́ rẹ̀ ó máa tó yọ. Either ó ń kọrin ni, àbí ó ń ṣe business ni, Àbí ó ń give lecture ni, ìgbà ẹgbẹ́ oníṣẹ́ máa tó bú jáde nínú ìrìnàjò ìgbésí ayé rẹ̀. Ní tó túmọ̀ sí pé ní former life ìránṣẹ́ yìí, ìránṣẹ́ yìí kò jẹ́ ẹnikẹ́ni ní gbèsè ní present life, torí pé ní former life ẹ̀, ó ti ṣe ohun gbogbo ní àṣepé nínú ìrìnàjò ìgbésí ayé rẹ̀. Ní tó túmọ̀ sí pé bí ìránṣẹ́ ṣe wà, ohun nǹkan tó kọ́ ní láti ṣe ni pé kó kàn kàwé. Tí ìránṣẹ́ bá ti kàwé tó wà western education, pẹ̀lú ògo Ọlọ́run, ó máa lead to success gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ ìrìnàjò tí wí fún nínú ìrìnàjò. No matter ohun tó ń kó ló máa ṣe gbà náà, nígbà ó kọrin nínú àbó ṣe any other things èmi, ó di dandan kó là, kó lu àlùyọ. Àmọ́ nínú ìrìnàjò rẹ̀, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, tí ìránṣẹ́ bá wò dáadáa ní gbogbo ìgbà tí ó sì ń ṣe iṣẹ́ lọ́ndà àwọn ènìyàn àbí lọ́ndà government, òun á rí pé kò sí àkójọ, bẹ́ẹ̀ sì ni àwọn ènìyàn wọ́n mọ̀ bẹ́ẹ̀ tí wọ́n dá mọ̀. Bẹ́ẹ̀ ni orí ni, bẹ́ẹ̀ ni orí ni, kì í ṣe òun náà, orí ni. But nínú ìrìnàjò rẹ̀ gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ ti wí, tí ó sì fi ìdí múlẹ̀ dáadáa nínú ìrìnàjò rẹ̀ pé kí ìránṣẹ́ má dúró lábẹ́ ènìyàn ọjọ́ kọjọ́, ọdún kọdún, tí ìránṣẹ́ yóò bá ti sí lábẹ́ ènìyàn mọ́, jẹ́ pé ó ń sin ara rẹ̀ ni, ó ń sin ẹlẹ́dàá rẹ̀ ni, pẹ̀lú ògo títí Ọlọ́run. Níwọ̀n ìgbà tí ayé bá sì ń jẹ ayé, tí ilẹ̀ bá sì ń jẹ ilẹ̀, tọ́lọ́run sì ń bẹ lórí ìtẹ́, ó di dandan kó lu àlùyọ nínú ìrìn àjò rẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ìránṣẹ́ máa face àwọn challenges kankan lórí ìrìn àjò marital life, yes, ó máa face ẹ̀. Ìdí tó máa face ẹ̀ ni pé nínú ìrìn àjò rẹ̀, ó ní karmic number. Bẹ́ẹ̀ ni, ó ní karmic number ní àwọn ìrìn àjò rẹ̀. Nítorí pé bí ìpele, nínú ìpele mẹ́rin ìrìn àjò ẹ̀dá ní ayé gẹ́gẹ́ bí a ṣe máa ń pín nínú ìrìn àjò nọ́mbà: first pinnacle, second pinnacle, third and fourth. First, second and fourth, ìránṣẹ́ ti ní karmic number nínú ìrìn àjò ayé tó túmọ̀ sí pé ó máa face a lot of challenges lórí ìrìn àjò ìgbéyàwó. Bẹ́ẹ̀ ni, bákan náà ẹ̀wẹ̀ ni pé ìránṣẹ́ yìí kì í ṣe oníyàwó kan nínú ìrìn àjò ìgbésí ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni, ìránṣẹ́ máa jẹ́ onínú fùfù. Yes, ó máa jẹ́ onínú fùfù, àmọ́ ìbínú ẹ̀ kì í pẹ́ dissolve, kì í pẹ́ tán nínú ìrìn àjò rẹ̀. Tó ó lè bínú wùrùwùrù sí i, tí ẹ bá ń padà sí máa rí nǹkan tó tẹ̀ bínú fún yẹn, ó ti gbàgbé ẹsẹ̀, ó ti gbé sẹ́gbẹ́ kan, ó ti ń ṣe nǹkan míì. Nínú ìrìn àjò ìránṣẹ́ yìí, àkàndá ènìyàn ni lóòótọ́ àti lódodo, gẹ́gẹ́ bí ọmọ káàrọ̀ ojíire, ó lè gbìyànjú kó tiraka sọ́tùn sósì, kọ́wọ́ ayé má ká mi, kọ́wọ́ ọ̀tá má ká mi, kọ́wọ́ oṣó ni àjẹ́ ni, kó má ká mi, kí n bá ẹ̀yọ́nú ayé pàdé. Ó lè gbìyànjú lọ́tùn lósì, àmọ́ síbẹ̀síbẹ̀, àkọọ́lẹ̀ ti wí pé bóyá jẹ́ àkàndá yìí, bákan náà ló tún ní màdárí kan láti wọ́n tí pé kò sí ohunkóhun kan tí wọ́n lè ṣe fún ìránṣẹ́ yìí tó máa ràn. Bẹ́ẹ̀ ni, kò sí ohunkóhun kan tí wọ́n lè ṣe fún ìránṣẹ́ tó máa ràn. Bákan náà, nǹkan tó jọmọ́ bí nǹkan dúdú kò bá ìṣẹ̀dá ìránṣẹ́ yẹn mu, bí kò ṣe pé àdúrà, bí kò jókòó àdúrà fún, bí kò wọlé àdúrà fún, bí kò nǹkan jókòó àdúrà fún ara rẹ̀, bí kò nǹkan wọlé àdúrà gan fún nǹkan fún ara rẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn nǹkan tí ó máa bá ìránṣẹ́ yẹn mu lára mu ní eléyìí. Bákan náà, nínú ìrìnàjò ìránṣẹ́ yìí, gẹ́gẹ́ bí èmi ti mọ̀, yàtọ̀ sí ìmọ̀ tí mo tún fi ń sọ ọ̀rọ̀ ní ipa rẹ̀. Àìmọye ìgbà mo ti bá ìránṣẹ́ ìpàdé ní pé à ń jáde pé a lọ ń gbàdúrà, tó pé ìránṣẹ́ jẹ́ nǹkan tí ó máa fẹ́ràn àdúrà púpọ̀ púpọ̀. Kò síbi tí ó bá ti ń gbọ́ pé àṣírí àdúrà wà tí ìránṣẹ́ ò ní débẹ̀. Either àwọn Kìrìsìtẹ́nì ni àbí Muslim ni, kò sí gbogbo tí ó bá tó, àfi kó má fẹ́ ti gbọ́ lókù pé, à, orókè báyìí wà, ẹ jẹ́, gbígbàdúrà ó wà ní ibẹ̀. Ìránṣẹ́ yìí á débẹ̀, á lọ ṣe kí ni? Á lọ béèrè títí ẹ̀ lọ́wọ́ Ọlọ́run bó ti ń kí ó rí. Ìránṣẹ́ yìí, èmi ti pàdé ní Agelu dáadáa, ní Agelu, ní orókè Agelu, ti pàdé ẹ̀ dáadáa pẹ̀lú Sudan Fọkànà, àwọn sẹ̀lẹ̀ yẹn ti pàdé lókè Agelu dáadáa, kì í ṣe kan, Ìdẹ́ṣẹ́ méjì mo ti pàdé ní òkè Àgìlú tó jẹ́ pé fún ara rẹ̀ ó wá, kì í wọ́n mú wá, ó wá fún ara rẹ̀, ó wá gbàdúrà ni, ó wá bẹ́ lọ́n fún ara ẹ̀ ni. Tó dẹ̀ jẹ́ pé bó dẹ̀ ṣe wà nínú àjọ náà nìyẹn pé gbogbo nǹkan tó bá ti ń béèrè lọ́wọ́ Ọlọ́run dídán kí ni kí Ọlọ́run ọdún kọ́nà kó máa ṣe fún nínú ìrìnàjò ìgbésí ayé rẹ̀. Ìránṣẹ́ jẹ́ ẹnìkan tí ó jẹ́ ẹni tó ní àánú, bẹ́ẹ̀ ni ẹni tó máa ń fún ni, gẹ́gẹ́ bí ìrìnàjò ẹ̀ ti wí, ẹni tó máa ń fún ni nínú ìrìnàjò rẹ̀. Nínú ìrìnàjò ìránṣẹ́ yìí, age of 30 years ni ìránṣẹ́ parí ìrìnàjò àárọ̀. That was year 2000. That was year 2000, 22 years ago. That was year 2000 ni ìránṣẹ́ parí ìrìnàjò àárọ̀. Nítorí túmọ̀ sí pé ní year 2000 tí ìránṣẹ́ parí ìrìnàjò àárọ̀ yìí, ó máa rí fìrífìrí nínú ìrìnàjò ayé yìí tó pé gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ Ọlọ́run tí tọ́lọ́run ti, gẹ́gẹ́ bí ètò Ọlọ́run, wípé kò sẹ́dá tó máa parí ìrìnàjò àárọ̀ tó fẹ́ cross sí ìgbà ọ̀sán tí kò ní face àwọn a little challenges kankan nínú ìrìnàjò ìgbésí ayé rẹ̀. Nígbà tí ìránṣẹ́ kan tí ìrìnàjò ẹ̀ ní ìrìnàjò ọ̀sán ayé ẹ̀ ní year 2001, ìránṣẹ́ kan tí ìrìnàjò ayé rẹ̀. Bákan náà ni pé nígbà tí ó fi máa wọ age of 57, that should be 2027, òun ṣẹ̀ṣẹ̀ parí ìrìnàjò ọ̀sán nígbà tó máa wọ ìrìnàjò alẹ́ ní age of 58. Àmọ́ nínú ìrìnàjò rẹ̀, gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ ti wí, bẹ́ẹ̀ ni nínú ìrìnàjò gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ ti wí, láti kékeré ni ìránṣẹ́ ti ń kọrin, ó ti ṣajíwèrè. Bẹ́ẹ̀ ni láti kékeré ìránṣẹ́ ti ń kọrin, àti kékeré ló ti ń kó àwọn ọmọdé ẹgbẹ́ náà jọ náà, tó ti ń kọrin, tó ti ń lu agolo, tó ti ń kọrin, tó ti ń kọrin ní Ajégúnlẹ̀ side, torí ibẹ̀ ni bàbá ẹ̀ kọ́lé sí. So ibẹ̀ náà ni ló ti bẹ̀rẹ̀ sí ní practice orin, nítorí pé a bímọ pẹ̀lú orin kíkọ ni, àdámọ́ ni, kì í ṣe àyàbá rárá nínú ìrìnàjò ìgbésí ayé rẹ̀. Ìdí nìyí tẹ́ pé orin fi rọ ìránṣẹ́ lọ́rùn lélẹ́yìí. Kò sí ìgbà tó fẹ́ kọrin torí tí torin ò wá. Bó bá sùn, orin máa wá. Tó bá ń jẹun, orin máa wá. Tó bá ń wẹ̀, orin máa wá. Tó bá ń sọ̀rọ̀, orin máa wá. Tó bá ń rìn títì, orin máa wá. Kò wá sí nǹkan tí ìránṣẹ́ tó rí tí kò lè sọ di orin. Kò sí ìrírí ayé kankan tí ìránṣẹ́ tó ti encounter ní ìrìnàjò ìgbésí ayé rẹ̀ tàbí tó fojú rí fún àwọn ìrìnàjò ẹlòmíì tí bàbá yìí tí kò sọ di orin nínú ìrìnàjò gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fi orin rọ ìránṣẹ́ lọ́rùn nínú ìrìnàjò ìgbésí ayé rẹ̀. Bákan náà, nínú ìrìnàjò ẹ̀, àwọn advice tí máa fún ìránṣẹ́ yìí kò ní ju bí méjì sí mẹ́ta lọ. Bẹ́ẹ̀ ni, èkíní nínú ẹ̀ ni pé ní gbogbo àti ìránṣẹ́ bá wà ní into challenges, àwọn èèyàn máa fẹ́ máa against ẹ̀. Ó dẹ̀ máa jẹ́ kí inú ẹ̀ máa ru, torí ọlọ́kàn rúru ni ẹni tí ó tètè máa onínú fùrùfùrù ni ẹni tí ọkàn tètè máa ń ru ni. Tẹ́ pé tóun gan bá ń bínú, ojú ẹ̀ máa tú bí lion báyìí ni, ojú ẹ̀ máa tú báyìí ni. Tóun gan bá ń bínú, tóun gan mọ̀ tí gbogbo irun pèpè irun ojú ẹ̀ tó máa ṣẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́. Bẹ́ẹ̀ tóun gan mọ̀ pé tóun gan bá ń bínú gan, nǹkan máa ń bàjẹ́ ni, which is true. Tó bá ń bínú, nǹkan máa bàjẹ́. Tó bá ń bínú, nǹkan máa mí sẹ́yìn fẹ́, nǹkan dẹ̀ máa mí sẹ́yìn fẹ́ tó ń bínú sí, láì jẹ́ pé ó utter ẹ statement kan lẹ́nu fún ẹni yẹn. Kò dẹ̀ sẹ́ni tó ṣe ìránṣẹ́ yìí tó lọ scot free, nítorí pé ìṣẹ̀dá rẹ̀, ẹlẹ́dàá rẹ̀ ó máa bí, ìṣẹ̀dá ẹlẹ́dàá rẹ̀ ó máa padà fìyà jẹ ẹni yẹn. Ó wá lè máa ṣojú ẹ̀ mọ́, bẹ́ẹ̀ tó máa rí bẹ́ẹ̀. Nítorí pé gbogbo ẹni tó bá jẹ́ bí àkàndá, bí ó ṣe máa rí nìyẹn nínú ìrìn àjò rẹ̀. Lẹ́yìn kí ìránṣẹ́ kó túbọ̀ tẹra mọ́ àdúrà gbígbà ẹ̀, nítorí pé aládùúrà gan lòun gan fúnra rẹ̀, òun gan fúnra rẹ̀ gan, wòlíì gan ni. Bẹ́ẹ̀ ni, ẹ lè máa wo Saheed Òṣùpá pé àṣebí olórin ni, olórin ayé ni. Ẹ lọ fi olórin ẹ̀mí wọ̀n mí. Òun gan fúnra rẹ̀ olórin ni, wòlíì ni. Kò sí orin tó ń kọ tí àwọn èèyàn ò rí nǹkan múlò nínú ìrìn àjò orin tí ó ń kọ. Bẹ́ẹ̀ ni, kò sí orin tí ó ń kọ Táwọn ò rí ẹ̀kọ́ kọ́ ńbẹ̀, kò sóhun tó ń kọ. Àìmọye ohun tó ti kọ tẹ́ pé ó ti sọ ọkọ àdìyàwó, tẹ́ pé ilé tó dàrú, orin tó ń kọ, ó ti sọ padà di títòrò. Bẹ́ẹ̀ ni, wòlíì ni, àgbà ọ̀jẹ̀ ni, wòlíì ni, àgbà wòlíì ni. Nítorí pé orin tó ń kọ, ó ń yí ọ̀pọ̀ ìdílé mi padà. Ó kọrin kan bí kan nígbà kan tó sọ pé, pé kò sẹ́ni tí kò ní ṣùgbọ́n tiẹ̀, pé òun mọ̀ ṣùgbọ́n ìyàwó òun, pé ìyàwó náà kò mọ̀ ṣùgbọ́n òun. Níwọ̀n ìgbà tí ó bá ti mọ̀, níwọ̀n ìgbà tí ọkọ àti ìyàwó tó bá ti mọ̀ ṣùgbọ́n ara wọn, ṣé ìjà wa lè sí níbẹ̀ bí? Sábàdà, kàmáàrí, kò lè sí ìjà ńbẹ̀. Nítorí pé tí ìfẹ́ bá ti wà, ó di dandan kí wọ́n fojú fo àwọn ohun kọ̀ọ̀kan tí wọ́n bá ń ṣe fún ara wọn, tó bá fẹ́ kí ìgbé ayé ìgbéyàwó wọn kó last, kó sì tòrò, kó sì ní adùn ní inú. So, mi mọ ìgbékalẹ̀ òbí fọ́n gbé kọrin yẹn, ṣùgbọ́n tó ń gbọ́ bá ń gbọ́ mi lọ́ba yìí, á mọ bó ṣe kọrin yẹn, torí ó dá lórí ṣùgbọ́n pé òun mọ̀ ṣùgbọ́n ìyàwó òun, ìyàwó dẹ̀ mọ̀ ṣùgbọ́n òun. Tọ́kọ ìwà tẹ tó bá ti mọ̀ ṣùgbọ́n ara wọn, kí kò ní síjà. Tó bá ti mọ̀ pé, à, ọkọ mi, tó bá ti ń bínú bẹ́ẹ̀ yẹn, mi gbọ́dọ̀ dá lóhùn. Ó dìgbà tí ó bá bínú tán, mo lè padà pè sákìyèsí. Tó bá jẹ́ pé ìyàwó náà ní the same thing. Yorùbá ní pé tí kan bá ń jẹ́ àgùntàn, tí kan bá jẹ́ ewúrẹ́, kan máa jẹ́ àgùntàn, tí kan bá ń jẹ́ àgùntàn, kan máa jẹ́ ewúrẹ́ ni. Bí equation ṣe balance láàárín ọkọ àti ìyàwó ni eléyìí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ohun tí mò ń bá lọ nínú ìrìnàjò bàbá yìí, gẹ́gẹ́ bí nọ́mbà tí ń ṣe àfiwé rẹ̀. Bẹ́ẹ̀ ni, mo sọ lẹ́ẹ̀kan pé wòlíì ni. Gbogbo ẹnu mo fi sọ, nítorí pé ọ̀rọ̀ rẹ̀ àìmọye ìdílé ìgbéyàwó aláyọ̀ tí ó ti fi tún ṣe, tó ti fi bọ́ nínú wàhálà ìrìnàjò ayé yìí. Bákan náà, nínú ìrìn àjò ẹ̀ náà, àwọn èèyàn máa fẹ́ máa against ẹ̀ ní gbogbo ìgbà tó bá ti wà nínú challenges. Bẹ́ẹ̀ ni, bí kọ́ máa oppose nǹkan tí ó bá ti ń ṣe àbí tó bá ti ń sọ, kọ́ máa oppose rẹ̀ mọ́ ní ọwọ́. Àwọn nǹkan yìí máa máa ṣẹlẹ̀. Àmọ́ ó gbọ́dọ̀ jẹ́ ẹnìkan tí pé kó ní àmójúkúrò àti ìfaradà. Gbogbo nǹkan, nítorí pé ní environment tí ó bá wà, oríṣiríṣi kan tó máa rí, kò sì gbọ́dọ̀ sọ wípé bó ń ṣe rí ẹ náà ló máa máa fún ọ ní èsì tàbí tó máa máa yọ ọ̀rọ̀ wọn padà dán. Bí bẹ́ẹ̀ kọ́, tó bá ti náà ń pọ̀ jù, ó máa dàbí threat gan fún òun gan fún ara ẹni pé ó dà pé ó ti ń threat òun jù nínú lórúkọ tí ó ń ṣẹlẹ̀ yìí. Lẹ́yìn pé kó fojú fo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ibi tó ń lọ ní kí ó kọjú sí. Àwọn kan yìí ni ohun tó gbẹ̀kọ̀ tí fẹ́ gbà ní ìmọ̀ràn fún. Bákan náà ẹ̀wẹ̀, lórí àwọn kan tí mo tún fẹ́ gbà ní ìmọ̀ràn fún ni pé ọdún náà òun kò fà nǹkan tí ń adjust nípa ìbínú. Tó pé tí mo máa ń bí wọn sọ́lẹ̀ kan pé nǹkan dẹ̀ ti máa bàjẹ́ lọ́dún fún ẹni tí ó bá bínú sí. Àmọ́ bónà tí ń dàgbà tó náà gòkè àgbà yìí, nínú ìrìnàjò ẹ̀, èmi gbọ́ rí pé àjọṣe nǹkan tí ń wà nínú ìbínú tó máa ń bínú kò dàbí tẹ́tẹ́ bí máa ń bínú tẹ́tẹ́lẹ̀ mọ́ ní ọjọ́ ìṣẹ̀ tí wà. Bákan náà, ìránṣẹ́ get ẹ̀ lọ́nà wo ló fi gbà fi get ẹ̀ ní ẹbí máa ń sọ nípa ìrìnàjò life at 49 to 52. Àwọn èèyàn máa ń kọsẹ̀ gan nínú ìrìnàjò yìí, life at 45, at 49, 49, 50, 51, 52. Nínú ìrìnàjò ìránṣẹ́ yìí, ìránṣẹ́ yìí kò kọsẹ̀ rárá pàápàá. Ó face challenges o, ìyẹn kò face challenges ní at the age of 49, 50 ẹ̀ o. Ìyẹn kò face challenges o. Àmọ́ kàkà tí bá fi ní problem, ó dà sí wọn lára, ó kù sí wọn lára. Ó kù sí wọn lára. Ṣe ń jẹ́ ní ọ̀rọ̀ títọ́ náà dàbí ọ̀rọ̀ K1 The Ultimate, Olúayé of Fuji. K1 The Ultimate. Ọ̀rọ̀ ẹ̀dá àbò náà ni pé torí nígbà tí bàbá yìí náà wà ní age of 49 to 52 ẹ̀ náà, Oríṣiríṣi nǹkan ẹ̀gbin àbà ló wọlé sí ìrìnàjò bàbá yìí. Àmọ́ bàbá yìí ó fi ṣoṣù, ó fi para, ó fi ṣoṣù. Kódà nínú nítorí pé life at 49 to 50, 52 yìí, career challenges ni nǹkan tó kàkú gbé dání ní moment yẹn, ní challenge fẹ́ bẹ́ẹ̀ takù. Yes, ní challenge fẹ́ bẹ́ẹ̀ takù. Ẹni pé mo ti fi Tọ́pẹ́ Àlàbí, mo ṣe program rí tó pé 49 to 50, 52 ló ó kọsẹ̀ nípa sísọ ọ̀rọ̀ pé takù òun olórin, pé ta ni olùdúró ẹ̀, kì í ṣe olùdúró ẹ̀, pé Ọlọ́run kì í ṣe olùdúró ẹ̀. Meanwhile, Ọlọ́run dẹ̀ ni olùdúró everybody. Ẹni pé ẹgbẹ́ orí yẹn ó look somehow sí everybody pé kí ni woman yẹn sọ yìí, ṣọ̀rọ̀ wa lélẹ́yìí. Instead báyìí fi olórin sílẹ̀ fún olórin. Ẹ wúrú ẹ tún wo left at 49 to 52, ìtí kí ní ṣì wà lẹ́nu ẹ̀, kí ló kọ aláwàdà kẹrẹkẹrẹ yìí, Bàbá Ìjẹ̀ṣà. Ẹ tún wo òun náà, ẹ pé kí Chinese náà ó sì bá ọ̀nà fà lọ́wọ́lọ́wọ́ náà, kò tí ì fi lọ́rùn sílẹ̀ ní àti bẹ́ẹ̀ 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 lọ, tẹ́ pé mi lè máa ráyè láti máa dárúkọ nítorí pé àyè ò fi bẹ́ẹ̀ sí rárá àtọ́látọ̀, tó túmọ̀ sí pé ipò ẹlẹ́gẹ́ ní ìrìnàjò ẹlẹ́gẹ́ ní life at 49 to 52, àfi kí èèyàn ṣọ́ ṣe, nítorí pé ní gbogbo period yẹn ó máa rí nǹkan ẹ̀gbin, ìwọ̀sí, ìdọ̀tí, dirty things lè máa face entirely nínú àwọn age tí mo fi style mú ẹnu bẹ́ẹ̀. Àmọ́ tí ẹ bá ń wò bẹ́ẹ̀ tí ò rí, tó gbọ́ bẹ́ẹ̀ tí ò gbọ́, tó rọra kọjá nínú sáàkù yẹn pẹ̀lú Ọlọ́run, irú ẹ̀dá bẹ́ẹ̀ ó mórí bọ́ délé nìyẹn o. Mo sọ pé Saheed Òṣùpá ó get ẹ̀ nígbà tó náà dé stage yẹn, ó pass through ẹ̀, ó yẹ kó pass through ẹ̀ náà, nítorí pé Kwam 1 gan fúnra rẹ̀, òun náà pass through ẹ̀. Èmi ò tẹ̀wọ̀n pé Kwam 1 gan ó lè pass through ẹ̀ gan, nítorí pé tí bàbá ìbá wo àyè tó ń kó wà láàrin ìlú náà, tààrin ìlú nǹkan tó àdó wọ̀, òun gán mọ̀ pé ó yẹ kóun gara, ó yẹ kóun bùgá ní gbogbo period yẹn. Àmọ́ síbẹ̀síbẹ̀ time yẹn gan ló calm down, ló rẹ̀ rẹ̀ sílẹ̀ pátápátá fún everybody. Kódà gan tí lọ́kọ̀ Òṣùpá gan ó calm fún gbogbo tó ń kọ, tó fi ń sọ̀rọ̀ sí gbogbo ẹ̀, ó calm fún dé pé kò tẹ̀rí tí anybody rò ibi tó ń lọ ló kọjú mọ́. Bí bàbá yìí ṣe bọ́ kúrò nínú gbogbo àwọn period yẹn nìyẹn, tí nǹkan kan ògùn ní lọ́wọ́ tó tẹ̀ ògùn lẹ́sẹ̀ rárá àtọ́látọ̀. So mo sọ pé Saheed Òṣùpá náà ọ̀nà gẹ̀ẹ́tì tó pé ọ̀nà tí kò nínú area yẹn as at now. So kí Ọlọ́run bá ọlọ́jọ́ ní ọba tó ń kọ́ ìdààmú ṣe, tó ń kọ́ ìránṣẹ́ ìmọ̀ ṣe, kó túbọ̀ máa kọ́ mọ́ ṣe tó bẹ́ẹ̀ àti jù bẹ́ẹ̀ lọ nínú ìrìn àjò rẹ̀. Tọ́ lórí ìrìn àjò Saheed Òṣùpá ni màá mẹ́nu dúró ṣókí ní orí ẹ̀ ní ọjọ́ tòní, tó pé gbogbo aṣọ kọ́ ni à ń sá lóòrùn bọ̀. Kí tó máa lọ, màá máa fi lè ṣe àlọ́. Perfect Home Industry, Perfect Home Industry, àwọn ń dì lórí ilé, à ń ralé, à ń talé, à ń ralẹ̀, à ń talẹ̀, àbí à bá èèyàn kọ́lé, most especially àwọn táwa ní abroad, tẹ́ pé àwọn ẹni tẹ́ pé a lè fọkàn tọ́, a lè finú tán, tẹ́ pé wọ́n lè bá mójútó properties wa, tẹ́ pé ìkọ̀kọ̀ ní ṣe, tí ó dẹ̀ wà back of lawyer ní inú. So ẹ pé Home Perfect Industry. Tí ẹ bá fẹ́ pè wọ́n, tí ẹ bá ti pè sórí line mi, màá link mọ́ office line wọn, but headquarters wà ní Lekki Ajah, and at the same time ní Ogun State ní Jọjú, wọ́n ní ọ́fíìsì náà ní ibẹ̀. Bákan náà ni wọ́n ní ọ́fíìsì ní UK. Èyí tí a bá fẹ́ ní ibẹ̀ ni a lè pè sí, àmọ́ ẹ̀yin àti connect mọ́ mi, èmi á link mọ́ office line wọn. So ẹ máa ṣe ìtókù ní ibẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ, á tún máa pàdé ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Èmi ní olólùfẹ́ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín. Orúkọ mi kò tí ì yí padà. Èmi náà ni Amòye Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Ó dìgbà kan náà, ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.